Sẹ́mi kọ́ àwọn ọmọ kan dull, àwọn dull gidigidi, táwọn ọmọ kan gbórí pamọ́ nu class. So olùkọ́ mọ̀ á pé àwọn yòókù ńkọ́, kí ló dé tó fi jẹ́ pé èèyàn kan ló náwó? Ẹ̀kọ́ ńlá nílé ẹ̀kọ́. Àwọn yòókù ńkọ́? Ìbànújẹ́ ńlá ni fọ́mọ tí ò ní gbìyànjú. Lónà bá lọ bá ọmọ tí ń gbìyànjú pé ẹ dákun, ọgbọ́n wo lẹ́ máa dá sí tiyín náà rí? Ọgbọ́n bíi báwo? Mo rí pé gbogbo ìgbà tí wọ́n bá ti béèrè béèrè, ẹ̀yin lẹ́ máa náwó. Ẹ sì rí pé olùkọ́ máa béèrè pé àwọn yòókù ńkọ́. Kìí ṣe nǹkan kan bí ìbá ṣe pé kí á tó wọ class, ẹ̀kọ́ tí wọ́n fẹ́ kọ́ wa yẹn, màá ti kánú tíra bíi mẹ́rin márùn, màá ti kánú textbook bíi mẹ́rin márùn, màá tuntun wá sẹ́ẹ̀tì àwọn question tó lè wá lórí subject yẹn lóríṣiríṣi ọ̀nà tí wọ́n fi lè sọ béèrè di ṣòro. Gbogbo ẹni màá ti sẹ́ẹ̀tì fúnra mi, màá tún ti dáhùn. Kódà gan kọ́ lọ́ọ́ mà àwọn béèrè tó olùkọ́ máa béèrè ní kíláàsì ọ̀rọ̀ kọjá tó wà lórí mi. Allah sọsẹ́ ma kọ́ ma tọ́ dọ́ọ̀lù òun náà bá bẹ̀rẹ̀ sí wò pé mò ń sùn, mi ń sùn má látòní lọ. Lónà bá di pé òun náà ń lọ library, òun náà bá máa lọ library, yọ bẹ̀rẹ̀ sí ní lọ research, torí wọn kọ́ library kalẹ̀ torí kẹ́lẹ́ máa wo tíra ran, kẹ́lẹ́ máa wo wé ran. Ẹ lọ research. Research ò sì rọrùn, ó ṣòro. Ìtumọ̀ research nu research, it is not near, you search for it. So ibẹ̀ lọ́mọ tí wàá máa wá, yọ máa wá, yọ máa wá. Tó náà bá rí nǹkan kan fàyọ, ẹ rí i pé yọ máa ṣe òun náà bí kí wọ́n béèrè. Ọmọ tí ń dànù o. Tẹ bá wà nílé ẹ̀kọ́ tí máa ń ṣe yín bí kí wọ́n bí léèrè, ẹ̀ ti ń dànù. Àmọ́ tẹ bá wà nílé ẹ̀kọ́ tí máa ń ṣe yín bí má sá béèrè, sá má béèrè, má bà tèmi jẹ́, má kó bá mi, eléyìí ọ̀yẹ́ kọ́ kẹ́kọ̀ọ́. Tó nítorí ẹ̀ à ń bùkátà ibẹ̀ lọ́mọ tí máa ń lójú kòkòrò. Wọ́n kàn dákọ̀ ìwé kan ni. So ìwé tí wọ́n dákọ̀ yẹn, ẹ wá máa wò pé ah, lónìí máa wá ìwé nǹkan tabatí lè jáde nínú kíláàsì lónìí, máa wá ìwé yẹn kan library. Tọ́ mo lọ sí tébù ibi tí wọ́n máa ń kó àwọn preface àwọn ìwé sí, mo rí i pé wọ́n wà níbi báyìí, ibi báyìí, ibi báyìí. Mo bá lọ gbé ìwé yẹn. Ìwé tí wọ́n dákọ̀ bí eré, mo bá rí i pé volume 5 ni. Bí èèyàn bá jẹun kánú kò lè gbé kan. So mo wá ní màá sì ka gbogbo tírà ìtàn lónìí, màá ka gbogbo òwe ìtàn lónìí, kò lè ṣeéṣe. Àmọ́ wọ́pọ̀ lẹ́mi pé ń kà tán, ó kéré jù, wàá ka gbogbo introduction rẹ̀ tán, gbogbo tí wọ́n fi forward ìwé wàá kà tán. Tòró náà ni ó kúkú fún ọ láì díà nípa kí ló wà nù ìwé yìí. Tó bá di lọ́la tó bá ń sọ nípa ìwé yẹn, kò strange sí ọmọ. So bá máa ṣe máa ń kẹ́kọ̀ọ́ nù. So ilé ẹ̀kọ́ pàtàkì, ilé ẹ̀kọ́ ó pàtàkì púpọ̀ lọ́nà tó jẹ́ pé tẹ́ bá fẹ́ káwọn ọmọ yẹn wà well trained, wọ́n gbọ́dọ̀ lọ ilé ẹ̀kọ́. Ntẹ́ ẹ̀ bẹ olùkọ́kọ́ bá yín kọ́ ọmọ yín dáadáa, ọmọ máa ń kọ́ ilé ẹ̀kọ́. Kódà ẹ̀kọ́ tá a máa ń kọ́ lọ́dọ̀ àwọn ẹlẹgbẹ́ wa ilé ẹ̀kọ́ ń gbà mí kò kéré sí ìta ń kọ́ lọ́dọ̀ olùkọ́, nítorí pé ẹlẹgbẹ́ wa míì ló ṣe sábàbí dáadáa míì fún wa. Torí òun Ọlọ́run ti ràn án lọ kọjá tiwa, òun làwa náà wá rí, làwa náà wá ń lé, là ń lé, là ń lé, là ń lé. Ìgbà míì àlè bá, ìgbà míì àlè má bá, ìgbà míì àtúnlẹ̀ jálẹ̀. Sòbílẹ̀ ẹ̀kọ́ sí wa nù jẹ̀mọ́. Ọmọ wa lè kí o jùzù àmà lọ́ha ládùúgbò, gbogbo àwọn bàbá bàbá imam wọn máa tì wájú kó ní kó ṣe imam. Ah, jùzù àmà tó ha èmi ọ̀ha alam nashrani títí dé suratu nas làwọn fi ń ṣe ìmáàmù bọ̀ láti gbà tá a ti bí àwọn bàbá rẹ̀. Tọ ọwọ́ wa ọwọ́ ha odidi jùzù àmà, ah, Sheikhul Islam ni wọ́. So ọmọ náà ti wúra rẹ̀ Sheikhul Islam, Sheikhul Islam, ó fi wá wọlé kí ó ó sì wá délé kí ó ń jọ àkọ́kọ́. Olùkọ́ tó wá wọlé, ó jẹ́ olùkọ́ tó kọ́ wọn ní Qur'an. Ó wá bá wọn sọ̀rọ̀ nípa bó ṣe pàtàkì tó pé kéèyàn hal Qur'an. A sì dúpẹ́ fọlọ́n pé bọ́yá lè rí inú yẹn tó ti hal Qur'an. Làwọn ọmọ kan bá ná ọwọ́ pé èmi ti ha, èmi náà ti ha, èmi náà ti ha. A bàbá ojúṣu àmà ó tún wá rí i pé àwọn ẹja ti ha wọn tún kéré sùn lọ́jọ́ orí. A yóò kọ́kọ́ sọ pé wọ́n sì òun bàjẹ́ ládùúgbò àwọn. Ojúṣu àmà lolú ẹ̀ ha, wọ́n ní Sheikhul Islam lolú ẹ̀. Ẹ̀rí ọ̀la kọ́ lọ ilé ẹ̀kọ́ ọ̀hún, Òun náà ọwọ́ tí ó fi sí fáàbù orí rẹ̀ ní ìsìn pé kíni ó tí ha gbogbo alukurani olóò nísìmí ọyọyọyọyọ bẹ́ẹ̀ lọ́mọ ó sì ha gbogbo alukurani tán káwa dé málé àbí ká filẹ̀ sádùúgbò pẹ̀lú àwọn bàbá ìmáàmù tí ń tan jẹun. So sẹ́mi ma olódo náà ni wọ́n padà parí ẹ̀ sí àbẹ́ẹ̀ rí bẹ́ẹ̀. So nítorí de eléyìí ó dàbí pé kọ́kọ́ lárúbáwá náà ni ọkọ́ lárúbáwá ti Nigerian level wa ń bí báyìí. Nígbà tó ẹ pàwọn náà la ríra wa, wọn kọ̀rọ̀ a máa gbé fúnra wọn náà ni ó nítumọ̀ kò nítumọ̀, naam naam ó nítumọ̀. Tọ́ ọ wá lọ wá mọ̀kù, ọ wá jókòó lójú kan náà. Jọ́tà àlejò kan wá dé, jọ́tà àlejò kan wá dé, wọn á nítọ̀ ẹ̀yin ni ustaz, ẹ bá wa túmọ̀ lárúbáwá tí bàbá yẹn bá ń sọ. Ìgbà tó wá sọ̀rọ̀ débì kan, òun sáré pé àwọn èèyàn wọ́n bá rẹ́rìn, wọ́n bá rẹ́rìn. Ah, ẹni tí wọ́n sọ̀rọ̀ wá sọ pé kí ló rọ̀ ẹ̀rín bí? Mo sọ pé anabi sallallahu alaihi wasallam sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá kú lórí pé ń ṣẹbọ sọ́lọ́n yọ wọ̀ náà, kí á ní pa àwọn èèyàn yìí lẹ́rìn? Kí ló rọ̀ ẹ̀rín bẹ́ẹ̀? Àṣé bàbá ti gbé nǹkan míì fún wa ni, ọ̀tọ̀ ni tó gbé fún wa. Sẹ́mi kẹ́ni tí ń sọ̀rọ̀ kan sọ pé hal tujidu lughata al-arabiyya jayyida? Ṣe sọ yọrọ sọ gbọ́ lárúbá dáadáa kwa? Torí ẹ̀rín táwọn èèyàn rìn kò yẹ kẹrin ọ wà lójú wọn ní ìsìn o. Àníyàn ọwọ́ náà wọ́n á rẹ́rìn, wọ́n ń rẹ́rìn, wọ́n ní téèyàn bá kú lórí pé ṣẹbọ sọ́lọ̀ yọ wọ náà, ẹ̀yin wọ́n á rẹ́rìn. Ṣé bàbá ti ń túmọ̀ ọ̀rọ̀ só túmọ̀ rẹ̀ déédéé? Sẹ́mi kí yóò mú fura dání. Torí ẹ̀ téèyàn bá wà lọ sílé ẹ̀kọ́ tí ò dúró lórí lárúbáwá rẹ̀ kéékèèké o, ó wà lọ ilé ẹ̀kọ́, ẹ rí i pé gbogbo náhù tó ń kọ́ ẹ̀yìn nahwul wadih ńlò ń kọ́ juzul awwal, ohun tó kọ́ tán. Abẹ́rẹ́ rí bẹ́ẹ̀, wọ́n wá yán nana rẹ̀ fún wọn, yán nana rẹ̀ fún wọn, tún ní juzu thani, wọ́n tún ní juzu thalith, àbí òye wa, wọ́n yán nana rẹ̀ fún gbogbo ẹ̀, wọ́n á yé dáadáa. Wọn náà mọ̀ wá pé ah, mo dúpẹ́ fọlọ́ntọ́lọ́ ní wálé ẹ̀kọ́. So ilé ẹ̀kọ́ dáa jama, ó máa ń túnyàn sí i, máa ń sọ̀yàn dẹni tó máa ń tọ́tọ́ yàtọ̀ sí ti ọ̀tọ̀, ìtì ntún máa ń sọ̀yàn dẹni tó tiẹ̀ tún dáa nídìí ẹ̀kọ́ nǹkan. Rẹ̀ bàbá la fẹ́ jókòó afẹ́ kọ́ra wa kápẹ́ mọ̀ náà lásán ni. Tíyẹn bá lóun fẹ́ kọ́ra òun, ó lè mọ nǹkan kan lọ títí lẹ́gbẹ̀ẹ́ ẹni tó kọ́ lọ́dọ̀ ẹlòmíì. Sẹ́ẹ̀ máa ń tọ́ fà? Torí pé ìwọ nísìn gbà tó ti jẹ́ pé ìwọ nìkan náà ni, àṣìṣe rẹ àṣìṣe náà ni ó máa jẹ́, ò ní mọ̀ pàṣìṣe ni. Àmọ́ tó bá gbọ́dọ̀ ẹlòmíì ló ti ń kọ́ irú àwọn nǹkan tó máa ṣe láṣìṣe, tó máa ṣe láṣìṣe, òun náà ti ṣerú ẹ̀rí, wọ́n ti tún òun náà ṣe, kò ní jẹ́ kó gbé lọ, yóò tún ṣe fún ọ. Torí rẹ̀ ẹni tó bá ní tíra tó ń làáfà òun, òdo wọn máa pọ̀ ju ntí ọ̀jọ̀dọ̀ lọ. Torí ẹ̀ oníkálukú gbọ́dọ̀ láàfà, oníkálukú gbọ́dọ̀ lólùkọ́ pé ta ló kọ́ ọ̀dọ̀ ta ló ti kọ́. Ìyẹn ni pé okùn ìmà kéé gùn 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 kọ́ mọ́ níbi títí ń bọ̀. Ẹ̀hìn ọgbọ́dọ̀ lẹ́nìkan tó kọ́ ọ. Torí tí o bá lọ fẹ́ ṣera rẹ láàfà ara rẹ pé ìwọ náà ti gbọ́n lárúbáwá kan rondo kan ó ti ṣe kínní kan, ìwọ lọ́ọ́ máa dà ká, àṣìṣe rẹ ó ti pọ̀ jù. Torí pé àwọn nǹkan míì tó máa bẹ́ wulẹ̀ tó máa jà sí, ó rí i pé ọ̀ lágbọ̀ọ́yé ni nà nǹkan yẹn ò yé ọ nì, because tí wọ́n bá ṣàlàyé rẹ̀ fún ọ ní ìṣòro pé ah, Ọlọ́run mo dúpẹ́ fún ọ tó tí ì jẹun kú kó tó dòní. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa gbọ́ táwọn èèyàn máa sọ, tí wọ́n máa ṣe tọ́ pé tí ń dà wọ́n láàmú ni kí wọ́n ò lágbọ̀ọ́yé. Téèyàn bá lágbọ̀ọ́yé ọmọ pé ah, àṣekínní yìí clear, àṣé kò rí bí mi ṣe mú un. So tó bá lọ ilé ẹ̀kọ́ ló láǹfààní gbogbo oru eléyìí. Torí ẹ wà àpèjúwe ní ìsinyìí, ìmáàmù wa Shafi'i rahimahullah ó ní kò burú bàbá buni lẹ́bùn ká tún gbà padà. Torí àdìsí anabi sallallahu alayhi wa sallam tó lẹ́ni bá buni ní nǹkan tó tún gbadà tó padà gbà padà, àpèjúwe rẹ̀ dàbí ajá ni, tó bá pọ̀ kalẹ̀ tó bì kalẹ̀ yóò tún kó jẹ. Kí ló burú pé tiwọn náà bá búyàn ní nǹkan kó gbà padà bí ajá? Ẹgbà àgbọ́yé kan. Ẹnìkan sọ pé Imam Ahmad ó ní rárá o, kọ̀tọ́ bàbá búyàn ní nǹkan ká tún gbà padà, àbúrò wa farajọ ajá.
Mo rò pé yé àbúrò farajaja, subhanallah. So àgbọ́yé nu, àgbọ́yé kan ní àgbọ́yé kan ní àdìsí náà sì ní kálukú dìmú. Sọ̀tí ń bá wa lólùkọ́ sẹ́wọ̀n kéde ń bá ń gbé ká náà ní ma gbé ká. Tíyàn bá ti lólùkọ́, agídí ọ̀wà, ìfẹ́ ní ó tún wà. Sọfẹ́ sọ pé mi náà má kí o ní, sọfẹ́ sọ pé tí mo ń sọ ṣe déédéé ni, nítorí pé kò ní olùkọ́. Ẹni tó bá lólùkọ́, ohun ẹ nígbọ́ tó wọn máa sọ bẹ́ẹ̀ pé sọfẹ́ sọ pé mi náà mà ní, sọfẹ́ sọ pé ntí ọ̀ma ntọ́ ń sọ ṣe déédéé, bẹ́ẹ̀ kálukú sinmi. Nítorí pé tó bá lólùkọ́, ntí ó fi máa ṣàṣìṣe ń ọ sọ pé bẹ́ẹ̀ lólùkọ́ mi kọ́ mi, àbí òye wa? Torí tó bá sọ pé bẹ́ẹ̀ lólùkọ́ mi kọ́ mi, olùkọ́ náà lè rìvíw ara rẹ̀ pé ṣé bí mo ṣe sọ fún ọ nu. Ẹ̀hẹ́n, tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ta ni ó máa defend nísìn? Olùkọ́ ni ó máa defend. Mọ̀ ń gbà tó pé wọ́n là fà ara rẹ̀, ìwọ ni ustaz ara rẹ̀, ìwọ ni sheikhu ara rẹ̀, wọ́n ni master ara rẹ̀, ó rí kó àṣìṣe òun yọ pọ̀ yọ pọ̀. Bí ẹnìkan nu náà Lárúbáwá, wọ́n ní wọ́n sọ pé òun ò nídìí olùkọ́ kan mọ́, ebi de Lárúbáwá náà wọ́n fi kọ́ gbogbo tíra Lárúbáwá náà sì làwọn náà ké éṣù kò nídìí kíní kankan jáde. Lọ́ba ka kíní kan nu tíra fiqh èké burrun ballal ruzzun ballal. Wọ́n fẹ́ kẹ́yìn náà túmọ̀ rẹ̀ fún mi. Ayayaya, ẹnjọ́ bá túmọ̀ rẹ̀ gbé gbòǹgbòǹ fún. Abẹ́wò dictionary ni ruzzun ballal burrun ballal, ẹ bá ní túmọ̀ rẹ̀ náà. Ọkà bàbà tó ti wet àti rice tó ti wet. Àmọ́ ṣé bí wọ́n ṣe wá kánú lédè Lárúbáwá, àfẹntí ọba gbọ́ Lárúbáwá ni ọkà bẹ́ẹ̀, torí kẹ́límà méjì ni ó dá dúró lọ́tọ̀ọ̀tọ̀. Gbà tó ti sẹ́mi kó ti sọ pé kó gbogbo olùkọ́ fọ́múra rẹ̀, àwọn ti jà, òun lolùkọ́ ara òun, Lárúbáwá sì lòun. Kẹ́límà méjì tí wọ́n kọ lọ́tọ̀ọ̀tọ̀, òun wá dà pọ̀. Ruzun muballalun burrun muballalun. Tí wọ́n bá wí bẹ́ẹ̀, gbogbo ẹni tó gbọ́ Lárúbáwá yẹ kó mọ̀ túmọ̀ rẹ̀. Burrun alikama, muballalun tí wọ́n rẹ̀, ruzun rice, muballalun tí wọ́n rẹ̀. Òun á da kẹ́límà méjì nǹkan sẹ́yìn kí tí o bá ti sólùkọ́ ara wa àṣìṣe tí yóò ṣe lò òun á ní ruzun ballal burrun ballal. Bàbá wa dictionary tá ikú àní rí kẹ́límà tí ń jẹ́ bẹ́ẹ̀. So owó àti wá sí wàhálà yóò ti pọ̀. Olùkọ́ lòun náà sì ń wọra rẹ̀. Ó lóun á padà fìtìjú karùn. Òun á lọ bá olùkọ́ kan pé ẹ dákun, Olúwa ti lóun ò ní béèrè mọ́tẹ́lẹ̀, àmọ́ gbólóhùn kan wà tí ò yé Olúwa rẹ̀, gbólóhùn kan wà tí ò yé Olúwa rẹ̀. Wọ́n ní kó Olúwa rẹ̀ ọ̀ka. Olúwa rẹ̀ wá ní, Olúwa rẹ̀ ní borombalẹ̀ rozombalẹ̀ sáwù. Nígbà tí ó gbé fún wọn ní aa ìkàkùkà lolúwa rẹ̀ kà. So wọ́n ní rozon muballalun burrun muballalun. Ìtumọ̀ rẹ̀ ti yé mi báyìí, aa kó o tó wá gbé wa ń kọ́. So eléyìí túmọ̀ sí pé èèyàn ò lè fi tilé ẹ̀kọ́ kó pè lásán. Kódà àwọn olùmọ̀ wa ṣàlàyé débi pé tó olùkọ́ bá wà tó yẹ pé máa ń kọ́ àwọn máa ń kí ó àbí máa ń kọ́ wọn níwèé, tó bá ti jókòó síwájú àwọn akẹ́kọ̀ọ́ báyìí ní òmùná lọ, tí ó máa tògbé bí ẹni tí ó jábọ́ lórí àga, wọ́n lẹ́kọ̀ọ́ tún bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó ń ti pé ru wọn yẹ lólùkọ́ o. Amẹ́kọ̀ọ́ tún bẹ́ẹ̀nbẹ́ẹ̀ bá a bá dolùkọ́ àìsùn wájú àwọn ọmọ, àbí òye wa bíi ti lágbájá, ẹ̀kọ́ ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Torí ẹ̀yin náà kórìíra rẹ̀ bàjẹ́. Ẹ̀kọ́ tẹ́ kọ́ nu pé káwọn ọmọ ọmọ bàá máa kórìíra yín, ẹ má máa sùn wájú wọn. Ẹ tó sọ pé hadith anabi sallallahu alayhi wa sallam Tó ní tó bá ti gbé sọláàtì, ẹ gbọ́dọ̀ máa sáré wa, ẹ máa bọ̀ tọ̀wọ̀tọ̀wọ̀. Fa'alaykum bis-sakinati wal-waqar, fa'alaykum bis-sakinati wal-waqar. Lárúbáwá kan bá kàńkà kúkà, ó ní fa'alaykum bis-sakinati wal-fa'r. Tẹ́ máa ń bọ̀ wá mọ́sálásí, ẹ mọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ àtẹ̀kúté. Bis-sakinati lànàbì sọ, wal-waqar, ẹ máa bọ̀ tọ̀wọ̀tọ̀wọ̀, ẹ máa bọ̀ tìfarabalẹ̀ tìfarabalẹ̀. Ọwọ́ àkàǹkàkùkà pé ẹ mọ́ bẹ lọ́wọ́ o, ẹ sì tún mẹ́kùté. Agbọ́ ọ̀tọ̀ bẹ bóòlù ẹsẹ̀ rẹ́kùté mú rọrùn. Gbogbo sọ̀láàtì ẹ mọ́ bẹ lọ, ẹ mẹ́kùté lọ. Ẹ̀kẹ́ gbogbo èkúté kan ó ti tán lé wa. Subhanallah. Ńgbà wọn ṣàlàyé fún un ní nǹkan dáadáa. Tọba ti lóòfin tó lùkọ́ sí bí ṣe dànù. Torí rẹ̀ à ń bùkátà láti pọ́nlé ẹ̀kọ́ lé. Ilé ẹ̀kọ́ pàtàkì, ilé ẹ̀kọ́ gbọ́dọ̀ máa wà láwùjọ. Látara ilé ẹ̀kọ́ èèyàn máa ma ntí ọ̀ma. Látara ilé ẹ̀kọ́ ntí òye èèyàn òye èèyàn. Látara ilé ẹ̀kọ́ ẹ kọ́ ẹ̀kọ́ tó pọ̀ lọ́dọ̀ àwọn olùkọ́, ẹ kẹ́kọ̀ọ́ tó pọ̀ lọ́dọ̀ àwọn akẹgbẹ́ yín. Ọkàn jẹ́ pé níbi tá a lágídí sí lọ́mọ èèyàn, à ní gba akẹgbẹ́ wa lólùkọ́ wa, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan la kọ́ lọ́dọ̀ rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan la kọ́ lọ́dọ̀ rẹ̀. Nínú ẹ̀kọ́ tá a máa kọ́ nílé ẹ̀kọ́, ó náà ní pé ilé ẹ̀kọ́ máa ń kọ́ wa níwà. Ẹ rí i pé gbogbo wa ń gbà tá a wọlé ẹ̀kọ́, a lè má níwà tó dáa. Ilé ẹ̀kọ́ náà la fi pé ilé ẹ̀kọ́, ilé ẹ̀kọ́ máa kíyèsí wa oníkálukú. Gbogbo ọmọ tí ń kẹ́kọ̀ọ́ wọn máa kíyèsí wa rẹ̀. Kò sí bí yunifásitì sì lè tóbi tó, wọ́n ní àwọn tí ń mójútó àwọn ọmọ. Wọ́n ní student affair unit. Under student affair, wọ́n tún láwọn kan tó jẹ́ pé iṣẹ́ tí wọ́n ní kó máa ṣe, kó máa ṣàmójútó lórí àwọn akẹ́kọ̀ọ́, especially tí wọ́n bá pín wọn sí hostel, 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 hostel. Gbogbo hostel kan yóò tún lálá mójútó, gbogbo floor kọ̀ọ̀kan yóò tún lálá mójútó. Kí ló dé? Àwọn kọ́ ló bí wọn, àmọ́ wọ́n fẹ́ kí wọ́n jẹ́ ọmọ ìlú tó dáa, wọ́n fẹ́ kí wọ́n jẹ́ mùsùlùmí tó dáa. Wọ́n máa ṣàkíyèsí wa yín. Wọ́n lè ní wọ́n fẹ́ pín ìrànlọ́wọ́ fẹ́yìn akẹ́kọ̀ọ́, wọ́n fẹ́ pín ìrànlọ́wọ́ fún yín, owó sì ni. Lóde gbansasa báyìí lẹ́sìn tí wàá gbà nínú school, orí tébù wọn sì tó gbogbo owó nsí àwọn ₦200 million sórí tébù ń bì. Gbogbo àwọn akẹ́kọ̀ọ́ ló sì wà nù hall. Ṣé oníkálukú ó ṣe sùúrù pé 20,000 tá a fún ọ tẹ̀ ń lọ́rùn abẹ́ di gang pé ẹ fẹ́ gbowó, a sì ti ti gbogbo géètì. Ẹ̀yin ọ̀ma nínú ẹ̀kọ́ náà nù, nínú ẹ̀kọ́ náà ẹ̀yin ò ní mà, ẹ̀yin tẹ̀ ń kẹ́kọ̀ọ́ ẹ̀ ní mà. So kálukú wọn máa wá, wọn máa kpókọ rẹ̀. Ẹ̀rí pẹ́lú mi ojú rẹ̀ wọn máa ṣe bí kí wọ́n kó gbogbo owó yìí fún àbí ẹ̀ wọ́ ibro báwo la ṣe lè ṣe tí ìbá yẹ pé gbogbo wíńdò yìí abẹ́rẹ́ rí nǹkan bẹ́ẹ̀ wọ́n ti fi bọ́gláàrì sí. So gbogbo ẹ̀ ń bẹ nínú ẹ̀kọ́ tí wọ́n máa kọ́ àwọn ọmọ. But ilé ẹ̀kọ́ tí ilé ẹ̀kọ́ ń ṣe òun ló yé, kì í sábà yí akẹ́kọ̀ọ́ ń gbọ̀ báyà ni ó yé wọn. Tẹ́yìn bá wà ní institution kan tí wọ́n bá ń ṣe nǹkan kò lè yé yín gbà. Tẹ́yìn bá wà ń pò pẹ́yìn náà ti kú òun bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan mọ̀ wá yé yín pé Allahu Akbar. Wọ́n ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ni o, wọ́n ń train wa torí wọ́n ti ẹ̀ gbé wo gbé wo kó ríbi tó sá lọ. Ní Al-Jami'atul Islamiyya wọ́n máa ń fún àwọn ọmọ ní pocket money, bẹ́ẹ̀ ni gbogbo àwọn universities Saudi wọ́n fún wọn pocket money tẹ́ máa ná fóṣù kọ̀ọ̀kan. Yàtọ̀ sí pé jẹ oúnjẹ ọ̀fẹ́, ẹ̀ tún ní pocket money so that kò ní di lọ́la nísìnyí pé àwọn gbọ́ wa kẹ́kọ̀ọ́, ẹ̀yin lẹ́ ń lọ di gáǹgì, lẹ́ ń jalè, ẹ̀yin lẹ́ ń lọ sí a'udhu billah. Owó náà lọ títí, owó díẹ̀ náà ni, àmọ́ ọ̀sà tó ọ̀sẹ̀ mi. Tí wọ́n máa ń fún yàn lówó yìí, ẹni tí máa ń fún yàn lówó yìí wọ́n máa ń pè ní ma'mur sarf, ẹni tí wọ́n pa aláṣẹ pé kó fún yín lówó. So tí ó bá fún yín lówó, ẹ wọnú ọ́fíìsì lọ bá wọ́n kó gbogbo owó ríálì yẹn sórí tébù báyìí, ìwọ sì dúró ń bẹ̀ wọ́n.
Kí ni nọ́mbà rẹ? Kí ni matric nọ́mbà rẹ? Tó bá ti sọ, ó yá sign. Tó bá ti sign, wàá gbowó. So bẹ́ẹ̀ làwọn ọmọ Russia kan lọ di gang. Bàtà di gang, owó yìí pọ̀ kọjá ká ṣe sùúrù pé ráńpẹ́ ráńpẹ́ kan ni wọ́n máa fọlúwa rẹ̀. Àwọn ọmọ pé gbogbo nǹkan ó ní ẹ̀kọ́ tán fẹ́ fi mú jáde. Àwọn ọmọ yẹn, ẹ máa pé Russia ẹgbó kan náà Russia, àwọn kìíní wọ́n máa rush nǹkan, wọ́n bá rush owó àfà, wọ́n sì smart, wọ́n ti gbé owó, wọ́n sì sọ síra wọ́n sọ síra wọ́n sì lọ sí ẹnu fẹ́ǹsì school, ẹnu gate, wọ́n wọ́n gba gate fence, wọ́n jump jáde. Sẹ́yìn mọ̀ pé bí ìgbà téèyàn ti sọ pé èmi ò kẹ́kọ̀ọ́ mọ́, máa sẹlẹ̀ ṣé ń Saudi yà yìí náà kò síbi tó fẹ́ ságbà. Wọn ò kọjá ibi tá à ń pè ní Wadi al-Aqiq, torí Jamia Islamiyya gan ibi tó wà Wadi al-Aqiq ni. So ojúdò kan wà tí ń sàn kọjá wájú Jamiatul Islamiyya, ibẹ̀ ni wọ́n ń pè ní Wadi al-Aqiq. Wọn kọjá bẹ̀ wallahi tí wọ́n fi mú wọn báyìí. Wọ́n sì gbowó kò ní kọ́bọ̀, wọ́n sì kó wọn ránṣẹ́ sílùú wọn lẹ́yìn ìgbà tí wọ́n fi páńpẹ́ mọ́mú gàrí sí wọn lọ́wọ́. Sẹ́wọ̀n kí tí wọ́n bá wọn nù. So ẹ̀kọ́ tí ilé ẹ̀kọ́ ń kọ́ yẹn ń gbà mí kò ní yí ọ, ó dìgbà tó bá kó ń bẹ̀. Àwọn tírèèni yìí ni kẹ́ ẹ lè jẹ́ èèyàn dáadáa, kí nǹkan tí èsè tí ọmọ jọ ọ lójú, ìwọ̀nba tiẹ̀ tó níyùn kọ́ láyọ̀ ọkàn pẹ̀lú ẹ̀. So ẹ wá wò, tó bá kàn dá wa jókòó náà káwọn fẹ́ kọ́ wa kọ̀nà ẹ̀ kẹ́ láyọ̀ ọkàn kẹ́ ní sẹ́wọ̀n kọ́ àwọn èèyàn máa yín mú kékeré kọ̀nà ni wọ́n ń gun adúrú mọ́tò kọ̀nà. So torí ẹ̀ eléyìí túmọ̀ sí pé ilé ẹ̀kọ́ ń kọ́ wa níwà, wọ́n máa sọ ìṣesí yín láti tírèèni yín. Bákan náà ẹ rí i pé ilé ẹ̀kọ́ yóò máa guide, kìí ṣe kọ́ńkàn kíyèsí yín lásán, wọ́n tún guide yín kí ẹ má ṣe báyìí o, báyìí ni kẹ́ ẹ máa ṣe o, tí nǹkan kan bá ń ṣe yín báyìí báyìí ni kẹ́ ẹ ṣe o. Wọ́n tún máa mú àwọn àkàwé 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 wá fún yín lóríṣiríṣiríṣi, bẹ̀rẹ̀ látòrí ayé anabi sallallahu alaihi wasallam tó fi dé ayé àwọn èèyàn tá à ń bá gbé nìsín. Wọ́n máa fún yín láwọn example oríṣiríṣiríṣiríṣiríṣi kẹ́yìn náà lè bá a mú kan lónú rẹ̀ kẹ́ ẹ má bàa ṣiṣẹ́. Ara ṣe ilé ẹ̀kọ́ nù. Njẹ́ làwọn bàbá wa ráyè rẹ̀, njẹ́ làwọn ìyá wa ráyè rẹ̀. Sẹ́wọ̀n kó àwọn nísìn bá ṣe jẹ bá ṣe mu ni wọ́n ń bá ká. Ilé ẹ̀kọ́ ráyè gbogbo eléyìí. Ilé ẹ̀kọ́ ṣàlàyé fún wa, kò ní jó sú òun, kò ní jọ ọ̀rẹ́ òun. Nígbà tó olùkọ́ kan bá fún yín lẹ́ experience títí títí, wọ́n tún ní lágbájá náà wá sọ tiẹ̀. Ẹ rí i pé tiẹ̀ ò tún jọ tẹni àkọ́kọ́. Gbogbo ẹ̀ wọ́n ń dájọ́ fáwa kọ́pọ̀lọ́ owó lè bá a fẹ́. Bákan náà, nínú bí ilé ẹ̀kọ́ ti ṣe ń tún wa wá ṣe, òun náà ní pé gbogbo ẹni tó bá ṣe dáadáa, ilé ẹ̀kọ́ san lẹ́san. Gbogbo ẹni tó bá ṣàìdá, ilé ẹ̀kọ́ fìyà jẹ. Kò sí ilé ẹ̀kọ́ náà láyé. Ẹ rí i pé tọ́mọ bá ṣe dáadáa, wọ́n pọ́nlé, wọ́n fún lẹ́bùn, wọ́n pe gbogbo ilé ẹ̀kọ́ jọ, yóò sojú kálukú pé lágbájá ó ṣe dáadáa, òun náà lọ́mọ tó ṣe pé ó ṣe dáadáa báyìí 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 báyìí. Ilé ẹ̀kọ́ wa rí i pé kò sí táwọn lè fún ju káwọn fún lẹ́bùn báyìí lọ. Sẹ́mi pé ẹni tí bá ń hùwà burúkú, òun náà tara tiẹ̀ kẹ́kọ̀ọ́. Ilé ẹ̀kọ́ sì sá ọmọ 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 míì síwájú, wọ́n da dùbúlẹ̀, wọ́n máa sálẹ́gbá, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Àwọn èèyàn pé yes, ó yẹ kó lù, ó yẹ kó lù, kódà lùlù tí wọ́n lù òtó. Sẹ́mi kọ́ máa ti sọ bẹ́ẹ̀, òun náà ní serú ẹ̀. Aha, gbogbo nǹkan tí máa ń tún àwọn ọmọ ṣe. So ilé ẹ̀kọ́ ó ń ṣe bẹ́bẹ́ lára àwọn èèyàn. Bákan náà, nínú nǹkan tí ilé ẹ̀kọ́ tó máa ń kọ́ yẹn ni pé ó máa ń rí akẹ́kọ̀ọ́ ọkùnrin láti di bàbá gidi, ó sì máa ń rí akẹ́kọ̀ọ́ obìnrin láti di ìyá gidi. Nínú iṣẹ́ ilé ẹ̀kọ́ nù. Àwọn bàbá màmá wa ló yẹ kí wọ́n ṣe gbogbo eléyìí, ṣùgbọ́n kò sásìkò fọ́pọ̀lọpọ̀ òbí. Ilé ẹ̀kọ́ ń tírèèni wa. Tó bá jẹ́ pé ọkùnrin bá léèyàn, ẹ rí i pé nínú ẹ̀kọ́ tí wọ́n mọ̀ kọ́ yẹn ni pé you have to learn to be responsible. Torí pé ìwọ nísìn, ìwọ ló padà di olórí fámìlì kan, olórí fámìlì tí ó fẹ́ yàwó, olórí fámìlì tí ó bímọ, Olórí fámìlì tíyàwó ọmọ wa bá, olórí fámìlì tọmọ ọmọ wa béèrè lọ́dọ̀ rẹ̀. Àjẹ́ pé tó o bá wà responsible, ṣé lè rí ó tó? Ilé rẹ̀ ò lè tó láéláé. Ilé ẹ̀kọ́ ni ó train èèyàn. So nítorí ilé ẹ̀kọ́ tẹ̀ ń lọ, kìí ṣe pé bọ́yọ̀ oúnjẹ lẹ́ ń lọ fi wá pé tọ́mọ bá jáde máa wá sẹ́. Rárá rárá, èèyàn gbọ́dọ̀ lọ ilé ẹ̀kọ́ láti lẹ́kọ̀ọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ ní ìtútọ́ padà wá di bàbá tó pass láàrin ìyàwó àtọmọ, ilé ẹ̀kọ́ ló train rẹ̀. Ilé ẹ̀kọ́ ni ó tún train obìnrin pé ìwọ ó padà dìyà o, tó lọ́kọ tó bímọ. Báwo ló ti ṣe fẹ́ darí ilé rẹ̀ tó fi dá lọ́dọ̀ ọkọ tó ní bàjẹ́ lọ́dọ̀ ọmọ? Báwo gan-an ni wọ́n máa ṣe oúnjẹ tó jẹ́ pọ́kọ́ máa fi gba tèèyàn? Yes, ó ti kọ́ máa ṣe máa roka lọ́dọ̀ mami rẹ̀, ó sì kọ́ máa ṣe máa ṣe bẹ́ẹ̀ ẹ̀gúsí ọbẹ̀ ẹ̀fọ́ ọbẹ̀ ewédú ọbẹ̀ ẹ̀la, àbí òye wa, bó sì mọ ọgbọ̀nà náà àbí kí la ń pè gbogbo ẹ̀ náà ló ti mà. Àmọ́ àwọ̀ kọ́ láwọn oríṣi mi eléyìí tí máa mú kí ọkọ kó fìdí má lé kọ́mọ kiri jìnnà. Wọ́n tún kọ́ láwọn oríṣiríṣi oúnjẹ bí wọ́n máa ṣe snacks, báwo ni wọ́n máa ń ṣe kọjọ́ egbò, kọjọ́ àsáró tẹ́pọ̀ kọ̀ọ̀kan jẹ yọ máa tún wò pé ṣé ìwọ ló sì ṣe léyìí ẹ̀sẹ̀ mi náà ni. Eléyìí tí èjé kí obìnrin kó lùzọ ọkọ, gbogbo eléyìí náà máa ń kọ́ ma nílé ẹ̀kọ́. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ẹ lè fi ọmọ tó lọ ilé ẹ̀kọ́ wọ ẹni tí ò lọ ilé ẹ̀kọ́. Nísìnyí tó bá kọ́ ọ̀kan lọ fẹ́ yàwó kan, nísìnyí tó bá kọ́ lọ ilé ẹ̀kọ́, ọ̀kan ilé bàbá rẹ̀ náà ni ará oko ni wọ́n, ọ̀kan pé yọ ọmọ yẹn gún, yọ ọmọ kàárò, yọ ọmọ, àmọ́ bàbá ṣe ráìsì àfi ká ṣe sùúrù. Ráìsì nítòsí ń bẹ ẹ ṣe sùúrù ni. Ẹ̀hìn ká tó wá kó àwọn oúnjẹ oríṣi, ọmọ kó àwọn oúnjẹ wà lóríṣiríṣi tó ẹgbẹ́ tó bá jẹ, à ó lè má lọ ọmọ ilé ẹlòmíì, ìyàwó tí ọ wàá mọ̀ kankan sí. So náà ni wọ́n ṣe máa ń sọ pé ọlọ́bẹ̀ lọ́lọ́kọ. Nígbà tóbìnrin bá kọ́ ẹ̀kọ́ yẹn, nígbà míì gan ó lè jẹ́ pé wọ́n kọ́ ní school, but wọ́n kàn fún níwèé rẹ̀ ni. Òní ọ̀ àmọ́ practicalize yẹ. Ẹni tí wọ́n mọ̀wé kà ti ṣe fẹ́ máa ṣe, kò lè máa ṣe. Ó lose nǹkan kan tó bá lọ ilé ẹ̀kọ́, nítorí géènì pọ̀ púpọ̀. Ẹ̀yin náà máa wò wò àwọn ìyàwó tẹ́lẹ̀ fẹ́, tíyàwó rẹ̀ bá tó bá ṣe oúnjẹ mí jọ mi tó bìlífù kó lè má rú rẹ̀ ṣe, ó ní ma bó ṣe dì má. Tó bá jẹ́ pé wọ́n ti pè kúrú tutù ọ̀dà kan máa ní kọ́, bí ọba ti jẹ́ bá a sì jẹ́ fọ̀, a jẹ́ fùfù láàrin ẹ̀bà àti fùfú náà ní jojúmọ́, gbogbo ọkùnrin ó wá jógede kàsáfà. So gbogbo ara tí ilé ẹ̀kọ́ ń ṣe tó jẹ́ pé ilé ẹ̀kọ́ ń ṣe bẹ́bẹ́. Sẹ́mi kọ́ mọ́ mi nísìnyí báyìí látàrí pọ́ lọ sí yunifásitì catering, wọ́n kàn kọ́ wọn vocationally, kì í ṣe pé bọ́yá ẹ̀kọ́ tí wọ́n kọ́ gan ni, wọ́n kàn ṣe ní vocational course. Kí ló máa mi fi dìde lónìí tó fi di millionaire? Ok, kọ́ máa lọ sí school yìí. Sórí ilé ẹ̀kọ́ ò ṣe fojú di jama. So ẹ̀kọ́ tílé ẹ̀kọ́ ń kọ́yàn ó pàtàkì púpọ̀. So tí bàbá ọba succeed, ẹ rí i pé yọ kẹ́kọ̀ọ́. Tí màmá náà bá succeed gẹ́gẹ́ bí ìyá, òun náà kẹ́kọ̀ọ́. So gbogbo eléyìí báyìí, wọ́n ní tílé ẹ̀kọ́ bá wà tó ń tírénì àwọn ọkùnrin àti obìnrin papọ̀, wọ́n ní lílapa rẹ̀ ò ní lọ títí, torí pé àwọn kankan bẹ táwọn ọkùnrin bùkátà láti máa ń pa rẹ̀ tóbìnrin ò bùkátà, àwọn kankan bẹ tóbìnrin bùkátà láti máa nípa rẹ̀ tọkùnrin ò bùkátà. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé co-education yẹn ó ní disadvantages tó pọ̀ gan. Fi jẹ́ pé obìnrin kọ́ sáyẹ́nsì, ọkùnrin náà kọ́ sáyẹ́nsì kan náà, ọkùnrin ó jẹ́ mathematician, obìnrin ó náà jẹ́ mathematician, á ti wá gbàgbé role kálukú tó fẹ́ play nínú life. Ìdí nu tí failure fi bá ìwé lọ́pọ̀lọpọ̀ àyè. Yes, ẹ̀rí kí wọ́n kọ̀wé náà tán, ńgbà wọ́n kọ̀wé tán wọn ò rí ilé ọkọ gbé, ńgbà wọ́n ráyé tán wọn ò ráyè mà. Ìyàwó nìsín kò ráyè jẹ́ ìyàwó fọ́kọ mọ́, ìyá ò ráyè mójútó àyè jíjẹ́ ìyá lórí àwọn ọmọ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ó lùzọ ọkọ, ó lùzọ ọmọ.
Lórí pówó náà ní wáká. Torí ẹ̀ ilé ẹ̀kọ́ ó pàtàkì. Ọ̀ràn yẹn ló jẹ́ lórí àwọn òbí o, ká jẹ́ káwọn ọmọ wa máa pọ́nlé ẹ̀kọ́ lé. Ilé kí o kíni, sukuu kíni, ẹ má jẹ́ kó ọmọ yẹn sọ̀rọ̀ ẹ̀, ẹ jẹ́ kó pọ́nlé, because ilé ẹ̀kọ́ ń ṣe dáadáa fáwọn ọmọ tẹ́yìn òbí ò lè ṣe fọ́mọ. Yẹsẹ̀ yín náà lè mà yín gán lè jólùkọ́ lé ẹ̀kọ́ kan gbàtíjò lẹ dá àwọn ọmọ yín jókòó tẹ́yìn kọ́ wọn bá. Ẹlòmíì kó tún máa wu ẹlòmíì ké ẹ̀yin ráyè ẹ̀ ń kọ́ àwọn ọmọ yín, èmi ò ráyè irú ẹ̀, aráyé ni mò ń kọ́. Ẹ gbọ́rọ̀. Ok, gbogbo muallimun sẹ́yìn náà ń kọ́ ọmọ yín lé kótó di pé wọ́n tún wá lé kí ó. Gbogbo teachers sẹ́yìn lecture àwọn ọmọ yín lé kótó di pé wọ́n lọ sí school. Majority wọn àráyè láti tún ta àwọn ọmọ wọn ṣe bíi tọmọ aráyé. Sẹ́bẹ̀yìn náà rí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin nísìn, wọn ò lásìkò tí wọ́n fi lè ṣe lẹ́sìn fún àwọn ọmọ wọn. Kò jẹ́ káwọn ọmọ wọn dá yàtọ̀ ní school wípé ọmọ tíṣà lélẹ́yìí. Ọ̀pọ̀lọpọ̀ muallimun wọn ò lásìkò tí wọ́n tún fi lè kọ́ àwọn ọmọ wọn lọ́tọ̀ kéwú tí wọ́n fẹ́ káwọn ọmọ wọn mọ̀. Kò jẹ́ káwọn ọmọ wọn dá yàtọ̀ tí wọ́n bá délé kéwú. Àmọ́rò àwọn wọ̀nyẹn náà tí ò lásìkò fáwọn ọmọ wọn, àwọn ni wọ́n wàá ṣe àlàyé débi àṣejù níwájú gbogbo ọmọ aráyé. Ẹ̀yin náà dáa tó, ọ̀dáa tó. Ẹ̀yin fúnra ara yín ẹ tún fáwọn ọmọ yín náà lásìkò. Ẹ wá jẹ́ kí wọ́n tún wá wá sí ilé kí ẹ jẹ́ wọ́n wá sí school kí wọ́n tún gbọ́ lẹ́nu ẹlòmíì. Ṣe eléyìí ó ràn àwọn ọmọ lọ́wọ́ láti jẹ́ kí wọ́n tún ṣáàpù sí. Eléyìí pàtàkì. Ẹ má jẹ́ kó ọmọ yín ó fojú tẹ́ḿbẹ́lú ilé ẹ̀kọ́ o. Gbogbo ní tàbá ti kàkún ayé lé sàǹfààní bẹ̀. Gbogbo ní téèyàn bá ti kàkún láyé kò sí bó ṣe lè wúlò tó kò ní wúlò fún yàn. Èèyàn gbọ́dọ̀ kálé ẹ̀kọ́ kún. Èèyàn sì gbọ́dọ̀ pọ́n olùkọ́ lé. Olùkọ́ à ní tí wọ́n ṣe ọ̀pọ̀ o. A gbọ́dọ̀ pọ́n àwọn olùkọ́ wa lé. A gbọ́dọ̀ fojú di wọn. A gbọ́dọ̀ fojú di wọn. A kà wọ́n kún nítorí pé ní táwọn náà ṣe fún wa. Olùkọ́ rẹ̀ ó ṣe bẹbẹ, ó gbìyànjú púpọ̀ lórí rẹ̀ láti má gbé ta ẹnu àlá rẹ̀, má gbé ta ẹnu àlá rẹ̀. Bọ́jẹ́ káfíìrì gan ni ọwọ́ òdi wọn tó kọ́ ọ̀pọ̀n lé ń bẹ̀, má gbé kọjá àlá rẹ̀. Akramakumullah, lẹ́yìn eŋti ilé ẹ̀kọ́ àti mọ́sálásí lè ṣe níbi títọ́jú àwọn ọmọ fún wa, kí ni ahdafu tarbiyatil Islamiyya? Ní Islam fẹ́ kọ́ ọmọ jẹ́ tó fi ń sọ̀rọ̀ ẹ̀kọ́, bóòlù afẹ́ kọ́ ọmọ wọ́ jẹ́ tá à ń fi ń sọ̀rọ̀ ẹ̀kọ́. Àkọ́kọ́ nǹkan tá a fojú sùn pa afẹ́ kọ́ jẹ́ tàwọn ọmọ wa tá à ń fi sọ̀rọ̀ ẹ̀kọ́ tá à ń sọ látijọ́ yìí, òun náà ni tarsikhul aqidati sahiha. Àfojúsùn àti fẹsẹ̀ àdìsọ́kàn tó múnádóko rinlẹ̀ sára àwọn ọmọ wa. Àfojúsùn káwọn ọmọ wa jẹ́ pé wọ́n ní àkídà tó dáa lọ́nà táwọn ọmọ wo fi jẹ́ ẹrúsìn tó dáa fún Ọlọ́run ọba ẹlẹ́dàá wa nínú gbogbo nǹkan. Nítorí pé ọmọ tá a bí, àwọn kan ṣàdédé bí ma o, nítorí pé a bí ma, a bí ma ká ló máa nàbì sallallahu alayhi wa sallam kó lè bá a pọ̀ sí ni. So bí àlùmọ́ ànábì bá wà pọ̀ sí, a jẹ́ pé àwọn ọmọ wa gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀sìn. Àkídà tó dáa ó gbọ́dọ̀ wà fáwọn ọmọ wa. Gbogbo mùsùlùmí ló gbọ́dọ̀ lákìdá tó dáa. Kò wá sí ẹnìkan tó lè wà láyé yìí tí ò ní lákìdá. Gbogbo èèyàn ló lákìdá. Àmórísì méjì lákìdá. Nínú kó jẹ́ àkìdá tó dáa àbí kó jẹ́ àkìdá tí ò dáa. Kẹ́nìkan máa bú ọ torí pé wọ́n tẹ̀lé súnà pé àwọn alákìdá ni, ìwọ ńkọ́, ìwọ náà lákìdá. Àkìdá tí ò dáa. Kí ni wọ́n ń pè lákìdá? Ntọ́ gbàgbọ́ tí ń bẹ lára rẹ̀, ṣé wọn náà sá gbà kankan gbọ́? Ntí wọn náà gbàgbọ́ làkìdá tiẹ̀. So afẹ́fẹsẹ̀ àkìdá tó múnádóko rinlẹ̀ sára àwọn ọmọ wa Lọ́nà tí wọ́n fi jẹ́rùsìn gidi fọlọ́wọn ọba nínú gbogbo nǹkan. Àsìkò tó sì dáa jù láti gbin àkídà tó dáa sáré èèyàn nígbà tí èèyàn bá wà ní kékeré, nítorí gbogbo tẹ́ máa ń kọ́ ma yóò máa gbá ni, kò ní jiyàn. Gbogbo tẹ́ máa ń bá sọ yóò máa wọ́ọ́lá ni, kò ní kọ́. Ẹ̀rọ àwọn àgbàlagbà nísìn, àwọn ti di igi gbígbẹ. Iná ẹlẹ́fìrí pé ọ̀tá súnà pọ̀ jọ̀rẹ́ rẹ lọ, torí pé àwọn ọ̀tá súnà àwọn ti dàgbà kí wọ́n tó máa gbọ́ pé Ìsìláàmù ní, Ìsìláàmù ní, Ìsìláàmù ní, Ìsìláàmù, Ìsìláàmù tó ń wí àfẹ́. Sọ fẹ́ sọ pé táwọn bàbá wa ń ṣe ọ̀dá ni kódà kí ẹ ṣe pé mo fẹ́ sọ, mo ti sọ kódà. So ẹ rí i pé àwọn kéékèèké àwọn ò ní jàǹpátá, àwọn ò ní jiyàn. Kọ́nà ọmọ tó máa sọ níwájú ẹni tí ó fẹ́ gbọ́ pé Allahu Rabbul Alamin onìkan la gbọ́dọ̀ sí. Wọ́n ní tá a bá fi lè sin nǹkan mi pẹ̀lú Allah, tá a bá fi lè kú, iná ní tààràtà. Àbí òye yín bàbá? Ẹ bàbá tí ó fẹ́ gbọ́ ọmọ sọ, torí pé ọmọ ti gbà ń tiẹ̀, ó ti adapt ẹ̀. Tọ́ ìgbà tẹ́ lè fi ntẹ́ ń fẹ́ sára ọmọ tó ọmọ ọgbà tí ò ní jiyàn nígbà tó ọmọ wà kékeré. So ibi tó ti pàtàkì inú kẹ́rì pé lẹ́ẹ̀kọ́ tó dáa lẹ fọmọ sí, kẹ́rì pé ibi tó dáa lọ́mọ yín rìn sí, torí pé tẹ́ ẹ̀ bá ti lè rí bẹ́ẹ̀ ṣe, ibi tí wọ́n ti rọ̀rọ̀ kúrọ̀ sí lórí tọ́mọ bá lọ bẹ́ẹ̀, ó ti bọ́ ọmọ yín lọ nù, ó ti bọ́ ọmọ yín lọ. Torí ẹ̀ ilé ẹ̀kọ́ ó pàtàkì kọjá yìí pé ibi tí wọ́n ti bá wa fi àkídà tó da sọ́mọ wa lála fi sí. Tẹ́ bá sọ pé skul tẹ́ fẹ́ fọmọ sí, ẹ̀yin ò fẹ́ fọmọ sí skul àwọn mùsùlùmí, sùkú àwọn káfìrí lẹ fẹ́ fọmọ sí. Why? Because níbẹ̀ yẹn, ọwọ́ tó ń fi train àwọn ọmọ ọ̀gá o, ọmọ máa sọ òyìnbó ni bí ọmọ ọba lóyìnbó, abẹ́rẹ́ rí nǹkan mẹ́ ẹ gbogbo àwọn problems tó máa gbé wá fún mathematics, ó máa solve ẹ̀. Irọ́ lásán. And then afterward, ọmọ di káfìrí, Ibrahim di Abraham, Dawud di David, Yusuf di Joseph. Kí wọn la géènì? Kí la géènì? La géènì kankan. Torí délé ẹ̀sìn wa pàtàkì ju gbogbo nǹkan lọ. Àwọn mùsùlùmí ìgbà táwọn náà rí challenges yìí tó pọ̀, pápá láwùjọ Yorùbá wa, wọ́n ń christianize àwọn ọmọ gán, wọ́n ń christianize wọn. Àwọn mùsùlùmí náà ń dá school lẹ̀. So iṣẹ́ gbogbo wa ni ká gbárùkù ti school táwọn mùsùlùmí bá dá lẹ̀. Tí wọ́n bá ní làákàyè kan tó lẹ́sìpírẹ́ǹsì kan nípa bí school àwọn mùsùlùmí ó sì wà promoted, ẹ lọ yá wọn làákàyè, ẹ yá wọn lọ́pọlọ níbikíbi, kọjá pé àwa náà ràn lọ tó fi wà standard. Pèsè kíkọ́ wa jẹ́ pé àwa láti máa bàjẹ́ pèsè kó àwọn mùsùlùmí ò standard, títí mùsùlùmí ò bá ti standard, tí káfíìrì tó standard náà sọmọ kó mọ ọmọ rẹ lọ fún wọn kó tètè bọ ọ̀rọ̀ amú láti kékèké. Ọmọ náà wàá délé, wàá díjú pé dáàdi ẹ má ti jẹun, ẹ má ti jẹun, ẹ díjú, bàbá wa ti ń bẹ lọ́run. Ẹ bàbá yín wò ní bẹ lọ́run? Èmi bàbá rẹ tí mo jókòó ń bí. So eléyìí túmọ̀ sí pé ẹ̀yin lẹ́ màmá sọmọ yín nù, ẹ̀ mọ́ ọmọ lọ fẹ́ni tí ó bá tiẹ̀ jẹ́. So mùsùlùmí náà ń gbìyànjú, àwọn káfíìrì náà wọ́n ń gbìyànjú nífa, kò sí kankan tá ń ṣe sọ̀rọ̀ wọ́n yẹn la orí ọmọ kó nǹkan kan sí. Mọ̀ngbà tó jẹ́ pé àṣetọ́ ní dẹ̀yìn náà láàmú, sùkúù káfíìrì náà lẹ́mọ̀ ọmọ lọ. Kí làwọn kan ṣe sọmọ? Kí ni wọ́n ń ṣe sí? Ṣé èsì sílábọ̀sì kan náà yìí? So nítorí di eléyìí báyìí, ẹ jẹ́ ká gbárùkù ti ilé ẹ̀kọ́ àwọn mùsùlùmí, torí pé ń bẹ̀ yẹn wọ́n á rọ àkídà tó da sọ́mọ lórí, wọ́n á jẹ́ kí àjọṣepọ̀ ọmọ pẹ̀lú alukur'ani kó dáa, àjọṣepọ̀ rẹ̀ pẹ̀lú sunnah anabi sallallahu alaihi wasallam kó dáa. Kódà àwọn schools wa tá à ń dálẹ̀, kò bùkátà kọ́ mọ́ tún lọ lé kí ó má, kò bùkátà kọ́ mọ́ tún lọ lé kí ó má, torí pé àyè gbà wá nínú syllabus wípé kọ́ mọ́ tún kọ́ gbogbo ẹ̀ má. Yọ kọ́ kí ó, yọ kọ́ arabiki, yọ kọ́ gbogbo ẹ̀, yóò tún kọ́wé. Kò bùkátà kẹ́ tí wọ́n tún rán lọ lé kí omi náà tí wọ́n tún máa lọ kí ó kan tí ò sí sí lẹ́nu. Ńgbà tẹ́yìn kọ́ ọmọ ní kí ó tọ́ da tí àwọn sì dé ilé kí ó mẹ́rin pé tọ̀ Àwọn tún lọ kọ́ ńkọ́ kúkọ̀. Ẹ̀yin ni alhaakumut takathur, àwọn ni alhaakumut takashuru, alhaakumut takashuru. Tó ọmọ èwo lọ́mọ fẹ́ mú àwọn dàrú. So therefore à ń bùkátà kọjá pé ibi tí àkídà ọmọ wa tó ti lágbára la fi sí, torí pé tí ọmọ ọba ti wà lórí ẹ̀sìn alóòzẹ̀ kọlọ̀ndà kọ̀kọ́ mẹ́jẹ alóòzẹ̀ àwọn ọmọ wa. Ìdí tẹ́ fi mọ̀ pé èèyàn lose ó náà ni pé láti ayé ń bì ẹ́ ti rí pé ọmọ yìí ṣe tiyín má. Ọmọ bá bíṣọ̀pù lọ, yọ bá rẹ́fúrẹ́ǹ lọ, yọ bá pásítọ̀ lọ, tó ń bolo tí wàá jẹ́ tiyín má, kò jẹ́ tiyín má. Ọmọ mọ̀ ń pè ọ́ pé alá appointment pẹ̀lú Pastor David. Pastor, ọmọ lè máa ń pè ẹ́, that is history, you are just talking of history. Ẹ máa ké èèyàn fẹ́ ra ọmọ mú kéèyàn lárí rẹ̀ mọ́lẹ̀. So ẹni tó máa rẹ̀ ọba ti ṣe Islam, ó ti di ntẹ̀yàn lose. Kọ́lọ̀ ń dákun kó ṣàánú wa. Bákan náà ọba ẹgbẹ́ àwọn bídíà kan náà lọ dá ilé ẹ̀kọ́ lẹ̀ lọ fọmọ sọ́dọ̀ rẹ̀ sẹ́wọ̀n pé tìyín tún bá yín náà nù, tìyín tún bá yín náà nù. Ńgbà tó ní Ahmadu Tijani, òun làwọn máa pè ń tà wọn, Ahmadu ọmọ Tijani òní ọ̀ràn àwọn lọ́wọ́, Ahmadu ọmọ Tijani òní ọgbà àwọn là. Ìṣèǹṣe táwọn kan fi kọ́ àwọn rí fọ́tò kan lára kínní òpó ná, àbẹ́yìn orí wọ́n wá gun òpó ná, wọ́n wá gbé sórí ẹ̀rọ ayélujára, gbogbo ayé wa wò pé sáwọn àgọ́ báyìí sì wà Nàìjíríà. Àwọn rò pé wọ́n gbárí lọ ni wọ́n mọ̀ pé Facebook face two nù nínú àwọn ọmọ Nàìjíríà àwọn tó gọ̀. Akramakumullah. Bẹ́ẹ̀ náà ni níbi kan náà níbi lẹ́kọ̀ọ́ nbí wọ́n sọ pé àwọn rí fọ́tò ṣéwù ṣéwù kan lára ògiri nígbà kan bẹ́ẹ̀ tí kálukú náà tún tú lọ bẹ̀. Ṣètọ́ni ò lè ya fọ́tò sára ògiri àbẹ́ ẹ̀ mọ ṣètọ́ni. Wọ́n yẹn pín oríire lè ṣe ṣètọ́ni bórí ibú òsè rọrùn, gbogbo ẹ̀ wọ́n máa pín lọ́dọ̀ ṣètọ́ni. Àwa lọ fọmọ sọ́dọ̀ àwọn tọ̀rí kọ, àwọn náà wá tọ̀rí kọ láìsí orí ọmọ láti kékeré, láti kékeré lọmọ náà ti ń gbára rẹ̀ lẹ́sẹ̀ láyà pé la ilà la ilà la ilà, àyà ọ̀fọ̀ títí ijọ́ wo wọ ọmọ rondo yìí. So àkídà burúkú wọn rọ sọ́kàn rẹ̀, tó bá ti lè fi sétí ọmọ nke tètè parẹ́ lọ́dọ̀ ọmọdé, torí pé ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ ọmọdé kékeré ó dàbí ìgbà tí èèyàn ń gbẹ́ nǹkan sára àpáta ni. Wàláì tí èkú yóò máa gbé lọ, kódà tó bá padà di ahlu sunna yóò máa rántí àwọn rubbish tán ti rọ sí lórí o. Iṣẹ́ ńlá ń bẹ wájú wa jàmá, iṣẹ́ ńlá ń bẹ wájú wa. Ókè ẹnìkan ṣe súnà, ọ̀rọ̀ rẹ̀ tiẹ̀ máa bí ọnu gbogbo gbani, ọkùnrin yẹn kan ò tiẹ̀ fẹ́ rí. Má ti torí pé òun bínú tiẹ̀ kọ́ wa takota nabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Jẹ́ ọmọ lórí pé òun lọ ń bájà, má ba súnà nabi jà. Torí ẹlòmíì kò sàdédé má ṣe súnà àfi torí pé ń bínú ẹnìkan. Ṣé tiẹ̀ lọ́wọ́ àwò àbó wo pé wọ́n fẹ́ sóríire? Bẹ́ẹ̀ làwọn anábì ọlọ́mọ ń sọ fáwọn èèyàn wọn pé ẹ má ti torí pé ń bínú mi, ẹ̀ ń kórìíra mi, kẹ́ wá kọ́tọ́ lọ́hùn o, kẹ́ wá padà sórí ibú o, ẹ Fèmí sẹ́gbẹ̀ẹ́ kan ṣé bọ́tà yín lèmi, ẹ má kọ́tọ́ lọ. So bẹ́ẹ̀ náà ní láyé wa lónìí, torí pé kórìíra ẹnìkan tí ń pèpè lọ sí di súnà, ìwọ ọ̀fẹ́ rí ló fi sọ pé súnà rẹ̀ ń kọ́kọ́ fọ́ọ̀mù, kì í ṣe súnà tiwa ọ̀tọ̀ lọ ni súnà Anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Àwọn ọ̀nà wo la wá lè gbà láti mú kí àkídà tó lálàáfíà kó wà lára àwọn ọmọ wa? Ẹ jẹ́ á tẹ́wọ́ gba àwọn ọ̀nà yìí. Alákọ̀ọ́kọ́, àǹtọ́rí talqin, lọ́nà ká nu ọmọ, á nù á máa sọ kó náà sọ tẹ̀lé wa. Ọ̀nà àkọ́kọ́ nù nínú ọ̀nà tá a lè gbà. Ẹ̀rí kí tá bá ti bímọ tàbí bímọ, kí ni Islam sọ pé ká ṣe? Ká pèpè sí ọmọ yẹn létí ìpèpè sọláàt. Nínú hadith Abi Rafi' radiyallahu anhu, ó ní mo gbọ́ tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó ń pèpè sí Alhassan létí nígbà tí wọ́n bí. Hadithi yìí òun fúnra ara rẹ̀ tó bá dá dúró wọ́n ní kò fẹsẹ̀ rinlẹ̀.
Ṣùgbọ́n tá a bá wo ọ̀nà míì tó tún gbà wá, ọ̀nà míì tó tún gbà wá, ọ̀nà míì tó tún gbà wá, àwọn olùmọ̀ sọ pé hadithun hasanun li ghayri, hadith tó fẹsẹ̀ rinlẹ̀ ni látàrí ọ̀nà púpọ̀ tó gbà wá, ó ṣe fi sẹ̀rí. Torí ẹ̀tẹ́ yìí náà bá bímọ, ọ̀nà tí ó jẹ́ kákìdọ̀ wà lára ọmọ yín nù, kí wọ́n pèpè sí sọ̀lá, kí wọ́n pèpè sọ̀lá ti sí létí. Sẹ́mi pé gbogbo wa ní ìsìn Ọlọ́run ló ṣàánú wa, wàláì tàlá Ọlọ́run ló ṣàánú wa. Ẹ bi bàbá yín léèrè, tẹ́ bá délé ẹ bi bàbá yín léèrè, ẹ bi àwọn mọ́mì ṣé wọ́n pèpè sọ̀lá ti sí yín létí ńgbà wọn bí yín? Majority wọn wọn ti mọ̀. Bàbá wọn kàn dunnú ni wọ́n ń ṣe yàtà yòtò abímọ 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 wọ́n bẹ́ẹ̀sì. Tontorí ẹ ọ̀nà àkọ́kọ́ nù, tẹ́ bá bímọ ẹ pèpè sọ̀lá ti sí létí. Bákan náà nínú tí máa tún ṣèrànlọ́wọ́ tí àkídà sàhíhà tó fi máa ń bẹ fọ́mọ ọ náà ní kẹ́ ẹ mọ́ ọmọ yín lọ bí tó ti kọ́ alukur'ani. Ẹ jẹ́ kó kọ́ alukur'an, torí pé nínú alukur'an, alukur'an gangan gangan ni tírà tawhid. Bẹ́ẹ̀ náà láti kọ́ ń pọ̀ lọ, bẹ́ẹ̀ náà láti máa ń pa ìwọ rẹ̀, bẹ́ẹ̀ náà láti máa ń tí ọ̀fẹ́. So alukur'an yìí tọ́mọ yín bá fi lè ń kọ́ nípa rẹ̀ tí sì ń mọ̀túmọ̀ tí ń kà á, yóò jẹ́ ọmọ tó dáa jù nínú àwọn ọmọ, yóò jẹ́ ọmọ tí àkídà rẹ̀ dáa jù nínú àwọn ọmọ. Ṣebí bẹ́ẹ̀ náà lẹ́tìrí qul huwa Allahu ahad Allahu samad lam yalid walam yulad walam yakul lahu kufuwan ahad. Nínú àwọn súra kékèké gan táwọn ọmọ ti máa kọ́ láti kékèké, ẹ̀rí pé gbogbo ẹni ṣe pẹ̀lú tawhid tawhid tawhid. Ńgbà tó ọmọ bá kọ́ kí ó dé rí tabbat yada abi lahabi wa tabba, ọmọ béèrè pé kí ni Abu Lahab ṣe gánà rí? Ó tako tawhid ni, ó lòun ò ní sin lọ́nà nìkan lọ́lọ́run fi ṣépè fún. Kí lọ́mọ kọ́ ń bẹ̀ ọ́n yọ kọ́ pé a kì í tako ká sin lọ́n kéèyàn náà má bàa sórí ibú bíi ta ni Abu Lahab. Bákan náà alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil. Ó dáa púpọ̀ pé tẹ̀ ń bá ń mú káwọn ọmọ ha kí ó kẹ́ ẹ tún máa sọ tún máa tí wọ́n ha fún wa. Torí pé láti kékèké yun àkídà ó ti máa wà lórí wọn. Kí ló dé tọ́lọ̀ rán ẹyẹ àbàbílà tọ́ran sáwọn ashabul fil? Wọ́n fẹ́ wó Kàábà ni. Á àjẹ́ pé èèyàn dábàá rẹ̀ kéèyàn má bàa sórí ibú. Ní sẹ́ máa ń yà àwọn Lárúbáwá lẹ́nu, wọ́n ní láfíríkà ẹrẹ ni tó ha Alukurani tó máa kejì Lárúbáwá gan lọ, àmọ́ tí wọ́n máa tún máa kankan nínú tí ń ké. Bẹ́ẹ̀ ni àbẹ́ ẹ̀kọ́ bẹ́ẹ̀ ni náà. So ẹ jẹ́ ká ò yí padà, torí pé gbogbo ẹni tó bá máa tún máa tí ọ há sórí yóò máa fi ṣe wà hù. Kì í ṣe pé kẹ́ ẹ máa túmọ̀ rẹ̀ fún wa àyà kọ̀ọ̀kan, ẹ kàn sọ general content. Kí ni tí content àyà súra yìí gan tó kó sínú nǹkan báyìí ní sọ́npa rẹ̀, ó ti tó fún ọmọdé nìsí. Gẹ́gẹ́ báwọn sàhábà ṣe sọ pé àwọn ìgbàjú àyà márùn lọ á tún máa túmọ̀ rẹ̀, á sì fi ṣe wà wò, fata'allamna al-ilma wal-amala jami'a, àti màá àti ká fi ṣe wà wò la kọ́ papọ̀. Ọ̀pọ̀lọpọ̀ tiwa lónìí à ń kàn kọ́ máa jọ ni ńgbọ̀ bá yá á ní ńgbọ̀ bá yá lálò, ńgbọ̀ bá yá lálò, sẹ́nu sàárè ló ti lò. Bákan náà kájẹ́ káwọn ọmọ wọ́ hal kurani sórí, nítorí tó ọmọ bá hal kurani sórí, tí nǹkan bá tiẹ̀ ń da láàmú láyé, tí nǹkan bá ń yọ lẹ́nu, Alukurani yẹn ni wọ́n máa kà lákàtúnkà, ni wọ́n máa kà lákàtúnkà. Yàtọ̀ sẹ́ni tó ha orin sórí, tínú rẹ̀ bá dùn orin ni ó kọ, bínú rẹ̀ bá bàjẹ́ orin ni ó kọ, yóò máa wó orin tó dọ́gba pẹ̀lú ìṣesí kọ̀ọ̀kan ni. So àmọ́ ọmọ tó ha Alukurani, ẹ̀rí pa Alukurani ni wọ́n máa kà. Bákan náà káwọn ọmọ wa ká máa bá wọn sọ̀rọ̀ nípa síra, ìtàn ìgbésí ayé anabi sallallahu alayhi wa sallam, ìmánì ó lékún náà ni. Bóòlù anabi ṣe bẹ̀rẹ̀, kí làwọn ọ̀tá Ọlọ́run ọba fojú rẹ̀ rí, bóòlù ọ̀rọ̀ rẹ̀ padà parí sí, Ọlọ́run gbé jẹ́rí gbogbo àwọn ọ̀tá, òun ló padà borí. Idha jaa nasrullahi wal fath wa ra'ayta an-nasa yadkhuluna fi dinillahi afwaja fasabbih bihamdi rabbika wastaghfir innahu kana tawwaba. Bákan náà àwọn ogun tánàbí jà, ìtàn ìgbésí ayé àwọn sàhábà, gbogbo ẹ̀já máa bá àwọn ọmọ wa sọ.
Èsì kíkọ́ kàn jẹ́ pé àwọn kan máa bá wọn sọ̀tàn pé Odùduwà ẹ sọ ọmọ bó Odùduwà ṣe jẹ́ bàbá ńlá àwọn ni. Rìwáyà kan sọ pé wá láti ibì kan, rìwáyà kan sọ pé jábọ́ láti sánmà, kí ni a fẹ́ fi ṣe? Kò bá bọ́ láti inú ilẹ̀, kí ni a fẹ́ fi ṣe? Ẹ ọmọ ọmọ ń pa Nabi sallallahu alaihi wasallam, kò mà nípa Islam, wọn sọ pé Odùduwà Odùduwà kan, kí ni a fẹ́ fi ṣe? Àbí kí ni a fẹ́ fi ṣe? Àwọn ọmọ tẹ́yìn fẹ́ fi ṣe ọjọ́ bó ti ṣe jẹ́ ń bẹ́ ń jáde. Tọ́ mùsùlùmí ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ bàbá gan ọmọ tán ìgbésí ayé ànábì sallallahu alaihi wasallam. Wọn ọmọ ńgbà tẹ̀yìn ọmọ ọmọ ti ṣe fẹ́ mọ̀. Torí ẹ̀ àwa tá à ń kọ̀wé, à ń bùkátà láti jẹ́ pé gbogbo agbọn bíi àwa náà àṣìṣẹ́ tọ̀ ká kọ ìwé nípa arú àwọn nǹkan wọ̀nyí lédè tí ó yí àwọn èèyàn lọ́nà tó sì fi jẹ́ pé àwọn informations tá a mú wá ń bẹ̀ kò ní jẹ́ information tí ò ṣe déédéé, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ òwe tó wà lórí àtẹ in English ó kún fáwọn àṣìṣe burúkú burúkú, nítorí pé àwọn ẹni tí ń kọ́ wọ̀nyẹn ó lè jẹ́ pé báyà wọ́n gbọ́ English dáadáa, wọ́n gbọ́ Lárúbá dáadáa, àbí wọ́n gbọ́ Lárúbá dáadáa, wọ́n gbọ́ English dáadáa. So irú eléyìí ọ̀pọ̀ lára àwọn ìwé tí wọ́n kọ ní English láyé. Ìdí nu tó fi jẹ́ kí tó bá gbára rẹ̀ lẹ́ti fẹ́ mú information nípa Islam, ọ̀pọ̀lọpọ̀ nǹkan yẹn máa sábà jẹ́ kọrí nkọ̀dì. Torí ẹ̀ ẹ̀yin tẹ́ tí wàá kẹ́kọ̀ọ́ dójú àmì tẹ́ sì mọ èdè méjèèjì yìí báyìí, ẹ bá wa kọ àwọn ìwé tó wúlò. Ṣáájú English gan, èdè abínibí wa Yorùbá, nítorí pé English náà ẹ̀tànjẹ lọ́pọ̀ ńbẹ, pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n máa sọ ńbẹ tí wọ́n náà mọ̀ túmọ̀ rẹ̀, ọkàn ń fọpọlọ gbé náà ni. Ẹ̀hẹ́ a sì fẹ́ kọjá yìí pé ẹni tó mọ̀ nípa Islam yọ kàn jẹ́ pọ̀ ń fọpọlọ gbé ni. Tí wọ́n bá kọ nǹkan fún ọ Yorùbá nìsí, bí ọba yí ọba bá bí bàbá kan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yọ sọ pé túmọ̀ rẹ̀ ni, àbí òye wa? Aha. So ẹ̀rí pé àwọn Pakistan wọ́n lọ wájú jù wá lọ ń bì. Sàṣàníwé Islam táwọn Pakistan ò ti túmọ̀ sédè wọn, ó mú kí awareness Islam ọ̀pọ̀ ńbẹ̀ yẹn gan. Àfẹnutọ́ bá fẹ́ ṣe bídà, ibẹ̀ tún ni bídà tún ti pọ̀ jù láyé. Bọ̀tà àwọn tó bá gbọ́ Islam yé ńbẹ̀ ẹ̀rí pé wọ́n gbọ́ yé gidi ni, torí pé wọ́n ń kọ̀wé gan, wọ́n ń translate gbogbo àwọn tafsir Ibn Kathir, tafsir gbogbo àwọn ti túmọ̀ sédè wọn Urdu tí wọ́n tẹ̀ jáde. So àwa ń bì náà kò tó pé ká máa ṣèdánilẹ́kọ̀ọ́ jàmá, torí pé àwọn dánilẹ́kọ̀ọ́ yìí tí wọ́n bá ka sínú CD, tí wọ́n bá ka sínú kíní, iye ọdún mélòó ni ó sì tí ó fi dìdàkudà. Tí wọ́n bá rí ní rẹ̀ gan, yóò débi kan tó jẹ́ pé yóò máa pariwo pọ̀ ju ọ̀rọ̀ lọ, tí wọ́n máa ṣe ju ọ̀rọ̀ lọ. Àmọ́ ìwé tẹ́ rí yìí báyìí, ìwé mi yóò ṣe more than 1,000 years tí ó sì tún máa bẹ lálàáfíà. Ẹbí ìwé là ń kà tá à ń fi sọ̀rọ̀. So a gbọ́dọ̀ máa kọ̀wé. Tí wọ́n bá sì kọ̀wé, àwọn èèyàn gbọ́dọ̀ máa rà á, torí pé ẹni tó kọ̀wé kọ́ ni ó máa kà á. Táwọn èèyàn bá ti ń rà á pẹ̀lú ògo Ọlọ́run, omi ò tún máa jáde, omi ò tún máa jáde, torí pé ní ó ràn wá lọ́wọ́ láti gbọ́ ẹ̀sìn Islam yé dáadáa. Àfẹ́ ká kìdọ̀ ọmọ awọ́ da, ó yẹ ká níwèé kan nulẹ̀ wa tó yẹ pé bàbá ò mú lọ́wọ́, yọ máa kà, yọ máa kà ní Yorùbá. Ńgbà tó máa kà débi àyà, wọ́n ka àyà jáde, túmọ̀ rẹ̀ ni. Kọ́ á jẹ́ pé gbogbo alalẹ́ ká tó sùn, bóyá péjì kan là ń kà, ẹ wo ntí, ẹ wo orípa tí ó fi sílẹ̀ lágbolé wa. Àwọn ọmọ wa yẹn yóò di pé wọ́n ní àgbọ́yé tó péye. Ṣébédè Yorùbá yìí tá a bá fẹ́ kọ́ ma, ṣé bá a mọ bá a ṣe máa ka gbogbo àwọn ìwé àwọn ará òkè láńgbòdo, ìrèké oníbùdó, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Gbogbo àwọn ìwé wọn máa kà sáwọn ọmọ létí tí wọn ò ní fẹ́ kí wọ́n dákẹ́, torí káwọn ọmọ lè gbédè. Ṣòbó wa lẹ́sìn, ọmọ lè má máa kà, bàbá yẹ kọ́ máa kà, wọ́n máa kà sáwọn ọmọ létí. Àlàyé nípa àwọn bàbá anabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ó ní Muhammad ọmọ Abdullah ọmọ Abdulmuttalib ọmọ Hashim. Tani ọ̀ràn mi létí ta wí nísìn? Ẹ̀rí tó máa ń sọ pé Muhammad ọmọ Abdullah ọmọ Abdulmuttalib ọmọ Hashim, ó tó bá àwọn ẹja lọ sùn lálẹ́. Tó bá tún di lọ́la, ẹ tún fi kún. Ẹ wá wò fọdún kan, ẹ wá dúró information tí ó ti wà nù lẹ́yìn nípa Islam. Torí à ń bùkátà Jẹ́jẹ́jẹ́jẹ́ ńlọmọ ọba tíjọ́ máa yín, ẹ̀yin lẹ́yìn pé ẹ fẹ́ bímọ. Ìdínú àmọ́ tẹnumọ́rọ̀ yìí, ìdínú tó fi jẹ́ pé responsibility pọ̀ lórí wa. Ọkàn lè bímọ kọ́ sọ́ọ̀lẹ̀ bí bá ṣe fẹ́ ṣe kọ́ máa ṣe, kò lè ṣe ṣe. Mọ̀ pé wọ́n ló bímọ, wọ́n ló bímọ, wọ́n náà lọ tọ́jú ọmọ, wọ́n náà lọ gáìdì ọmọ. Ó kìkì ni plan tiẹ̀ tó fi sọ pé ó fẹ́ bímọ? Ní ìsìnjẹ́ nìkan bá gbọ́ òun fẹ́ dọ̀gá, òun fẹ́ dolórí nbì kan, wọ́n nìkan wá ṣàlàyé kí ló rò pé ó ṣètò ọba débẹ̀. Kọ́kàn má jẹ́ pé àkàn lọ gbéyàn sí kínní ipò, kọ́kàn jẹ́ pé ọkàn máa fìdí mága mọ́ọ́rú, ọkàn di gẹrẹwu, kò ní ní kankan function kankan bẹ́ẹ̀. So bẹ́ẹ̀ náà nígbà tí gbogbo wa náà tá à ń propose pé a fẹ́ bímọ, irú ọmọ wo lẹ fẹ́ bí? Bó lẹ fẹ́ kọ́ ọmọ yẹn jẹ́? Ó ti délẹ̀ ní ìsinyìí báyìí. Ǹjẹ́ ń tọ́jú ọmọ? Ǹjẹ́ ń sojúṣe lórí ọmọ? So ọmọ gbọ́dọ̀ jẹ́ pé lákìdá tó dáa. Ọ̀nà míì nínú ọ̀nà tá a tún lè gbà tọ́mọ fi ní àkídà tó dáa, ọ̀nà ni an tariqil adhkar. Àwọn adhkar gbólóhùn ìrántí wọn yẹn, wọn bẹ nínú ọ̀nà tá a lè gbà kọ́ mọ́ fi lákìdá tó dáa. Kìí ṣe pé adhkar tó ní í ṣe pẹ̀lú adhkar sabah wal masa wa adhkar ahwali kulliha, àtàwọn adhkar tó ní í ṣe pẹ̀lú wíwẹ̀wù, bíbẹ̀wù, wíwọlé, jíjáde ńlé, wíwọ mọ́sálásí, jíjáde mọ́sálásí, wíwọlé gbọ̀nsẹ̀, jíjáde ńlé gbọ̀nsẹ̀, gbogbo eléyìí náà dáa o. Kìí sọ nìkan, àmọ́ àtúnkọ́ ọmọ pé gbogbo ohun yòówù tó bá ṣe ní láyé, àdúrà la máa ṣe. Eléyìí àkídà ni. Ẹ ti máa fi hàn ma wípé ọ̀rọ̀ kan ò lè tóbi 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 láyé yìí kó ju àdúrà lọ. A sì lè bẹ́ lọ́n kọ́ mọ́ gbàdúrà wa. Sẹ́ẹ̀rí nǹkan tẹ̀ ń wí píríncípù ni ọmọ jẹ́ lọ́pọ̀lọ́ ọmọ. Yọ ọmọ sọ pé oní ọmọ sọ pé ọ̀rọ̀ ò lè tóbi kó ju àdúrà lọ. Kò sì sí bá a sì ṣàdúrà tí ò ní gbà. Ọba parí, ọmọ ti wà lórí ọ̀nà kanu tẹ́kẹ́ ni tí ó chẹ́njì rẹ̀ yóò múra. Torí ẹ tírénì ọmọ yín bẹ́ẹ̀. So ọmọ tá a bá tírénì bẹ́ẹ̀, á rí i pé irun wọn ní padà jẹ́ pé oògùn ni wọ́n ń ṣe, irun wọn ní padà jẹ́ pé òun náà máa wá nǹkan kan tí ó rì mọ́lẹ̀, yóò máa tàjẹ̀ sílẹ̀ fáṣẹ tọ́ni, àbí yóò máa pògèdè, yóò máa pọ̀fọ̀, yóò máa pàyájọ́. A'udhu billah, ọmọ ò ní ṣe, nítorí pé ẹ̀yin ti gbìn nǹkan kan sí lára pé gbogbo ń tó wò lè dé síyàn láyé, kí láà ṣe? Àdúrà là ṣe. Tá a bá sì bẹ́ lọ́n, gbígbà làdúrà máa ń gbà. So yọ jẹ́ pé ẹ ti tírénì ọmọ ní tírénì tó lágbára. Bákan náà, nínú àwọn ọ̀nà tá a tún lè gbà tí àkídà tó da tí ó fi wà lára àwọn ọmọ wa, òun náà ni at-tadabburu, kájẹ́ pé à ń ronú, à ń wòye sí àwọn nǹkan tó lọ́wọ́ bá dá. At-tadabburu fi madahir al-qawn, à ń wòye sí ntọ́lọ́wọ́ bá dá, sánmà tọ́lọ́ ń dá, ẹ pé ọmọ yín kó wòye sí àwọn ìràwọ̀ tó wà lójú sánmà, oòrùn tí ń yọ, òṣùpá, àwọn odò ńláńlá, àwọn odò kéékèèké, àwọn àpáta ọlọ́kan ọ̀jọ̀kan, ilẹ̀ bó ti ṣe tẹ́ pẹrẹsẹ, ènìyàn bá ti ṣe pọ̀ jantirẹ. Àwọn ẹ̀dá kan máa ń bẹ tá a fojú rí táwọn ń rí wa. Àwọn ẹ̀dá kan máa ń bẹ tó ṣe pọ́lọ̀ ń dá wọn kó lè máa yọ wá lẹ́nu ni. Àwọn ẹ̀dá kan máa ń bẹ tó ṣe pọ́lọ̀ wọn bá dá wọn torí ká lè máa jẹ wọn ni. Ẹ pàkíyèsí ọmọ yín sí gbogbo nǹkan yìí. Torí ẹ lẹ́sẹ̀ rí pé àwọn míì tí wọn kì í ṣe Áfíríkà wọ́n pàṣẹ jù wá lọ ń bì. From time to time wọ́n máa ń fàsìkò kan lẹ́nu gbèsè ayé wọn. Tẹ́ mọ́ ọmọ yín àtìyàwó ń jáde, tẹ́ lọ gbatẹ́gùn bóyá lẹ́yìn ìlú. Sobi tẹ́ ti ń gbatẹ́gùn yìí lẹ́tì máa pàkíyèsí ọmọ. Kí ló wà lókè yìí? Sámà ni. Òkè bá mi fojú wo bó ló ti bẹ̀rẹ̀ ń bó lọ parí sí. Ah, ẹ ti ẹ gbọ́ dáàdi, bó lọ bẹ̀rẹ̀ bó lọ pa. Ok, let me look. Ok, tá a bá ló bẹ̀rẹ̀ ń bẹ̀ yẹn. Ah, kò bẹ̀rẹ̀ ń bẹ̀ yẹn o, ọmọ mi ò kò bẹ̀rẹ̀ ń bẹ̀ yẹn o. Ok, ó parí bẹ̀, kò parí bẹ̀ yẹn o. Ẹ ti fẹ́ mú nǹkan kan jáde fún wa pé sánmà tó fẹ̀ tó débi pa àmọ̀ bẹ̀rẹ̀ àmọ̀pin rẹ̀. Ilẹ̀ tó náà rí bó ṣe lóun rí adúrú ra ọ̀ya ẹ bá mi ká yé ra wọ́ tó wà lójú sánmà yìí.
Àwọn ọmọ tí kọ́kọ́ máa tẹ̀ra jẹ 1 2 3, ó tún ti dàrú o, 1 2 3, ó tún ti aha. Ok, ta ló wá dá gbogbo nǹkan yẹn? Allahu Rabbul Alamin. Ok, sọ wá dá lásán ni. Wàhálà ẹ̀rí kó àwọn ọmọ yìí nílà kájẹ́ máa ń bi wọ́n léèrè béèrè báwọn. Sọ dá lásán ni. Ẹ̀rí sọ ọmọ mi ọmọ sọ pé no, ó fi beautify sámàní. Ok, ṣé kò sí àǹfààní mi bẹ́ẹ̀? Ẹlòmíà sọ pé ah, ó dá kálíbà rí kálí mọ̀ pọ́lọ́ ní agbára. Ok, Ọlọ́run tó wá dá gbogbo ẹ̀kọ́ yẹ ká sìn, kò sí yẹ ká sìn, dandan a gbọ́dọ̀ sìn. So ẹ rí i pé pẹ̀lú báyìí ẹ̀ ń develop àkídàtu sàhíhà lọ́kàn àwọn ọmọ yín nìyẹn, nítorí pé àtàrà àwọn ẹ̀dá Ọlọ́run tó lọ́n dá ó yẹ ká máa mọ́ lọ. Afala yanzuruna ila al-ibili kayfa khuliqat wa ila as-samai kayfa rufi'at wa ila al-jibali kayfa nusibat wa ila al-ardi kayfa sutihat. Sọ Ọlọ́run bá ń pàkíyèsí wa, àwọn ẹ̀dá tọ́lọ̀ ń dá lọ́lọ́kan ọ̀jọ̀kẹ́ máa wòye sí, torí látara àwọn àkídà yẹn ó máa lékún sí. Gbàtà bí Lárúbáwá aróko tí ò lajú léèrè pé kí ni a fi lè dọ́lọ̀ mọ̀ gánà rí pé ń bẹ̀, ó ní a ó ní tẹ́ bá rí bàárà ìgbẹ́ ràkúnmí, kí ni ń tọ́ka sí? Ó ń tọ́ka sí bàáyìr, ó ń tọ́ka sí ràkúnmí. Ìbá rí gbẹ́ màálù nísìn, àmàlù là á dá máa ń bì. Ẹ lóko, ẹ wá wọnú fáàmù yìí, bẹ́ẹ̀ bá rí gbẹ́ màálù, kí lẹ́ wì? Àwọn Fúlàní ti da màálù kọjá ń bì o. Kèsì Fúlàní kọjá ń bì o, Fúlàní ti da màálù kọjá ń bì. Ó ní wal atharu.